Kan ibi tẹ́mi mímọ́ pè sí o, ibi tẹ́mi Ọlọ́run wà tó sì pé gbogbo ènìyàn tọ̀tàn pé má bọ̀. Nínú wọn ló gbé pàgọ́ fún òun tó dàbí ọkọ ìyàwó. Ó jáde látinú ìyẹ̀wù bí ọkùnrin alágbára. Ìró wọn la gbogbo ààyè já, ìró wọn la gbogbo ààyè já. Ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ wọn sì dópin ayé. Ẹ̀yin áńgẹ́lì alóore oníyẹ̀ẹ́ mẹ́fà, ẹ̀ ń fi méjì bojú, ẹ̀ ń fi méjì bẹ́sẹ̀, ẹ̀ ń fi méjì fò. Àkọ́sí irun mi ní ìsáǹtù. Ẹ̀yàn lọ́wọ́ ìdẹ olójú ìdẹ. Àkọọ́lì ní ìsáhùkájá ìlímì ní ìsáhùkájá láìlábíhù. Sọbídì láìlà àkọ́sí irun mi ní ìsáhùkájá ìlímì ní ìsáǹtù. Jibida wàkọ́ọ̀lì bí sọ̀bíjà láìnà mi ní sọ́fà. Jáàbí dálómìnì tẹ́lókàmì tẹ̀líbìdà wọ̀bìsámà bíjìdà.
Sahuma ika auri. Saiburi munika. Kauburi mini kahiburi sirika.
Sista Mary, Màláíkà fẹ́ bá yín sọ̀rọ̀.
Ahimunika iri sirikai audi iminika ibu.
Wọ́n ní ẹ fẹ́ rin ìrìn àjò kan láìpẹ́, ìrìn àjò náà wọ́n ló léwu o.
Sini mini kaiburi saida kaburi ni minikala.
Màláíkà ní oyún oṣù 2 ti dúró sí yín lára, ẹ sì ń gbìyànjú láti ṣẹ́ oyún náà.
Ika baka udi mini kaidi kudi kasahiba.
Wọ́n ní ọmọ ológo lọmọ náà o, ọmọ tó máa jẹ́yàn, tó máa là, tó máa níláárí ni.
Ahita umaka kabudi kiri kaidi sidi.
Wọ́n ní tẹ́ bá wá gbìyànjú láti ṣẹ́ oyún náà, wọ́n lẹ́mìí lè bá lọ o.
Ahuba kaidi kama budi kiri kaba.
Wọ́n ní ká ẹ tiẹ̀ mọ́ gbìyànjú láti gbìyànjú oògùn
Kama kaika budi kiri kaba.
Wọ́n ní bó ti wù kó kéré mọ́ tó, ẹ gbọ́dọ̀ ṣẹ́.
Sahiri kaba uli mili kala.
Wọ́n lẹ́mìí Ọlọ́run á máa wà pẹ̀lú yín, kẹ́ ẹ sì gba àwẹ̀ ọlọ́jọ́ 3.
Si kaudi mini kaibi limi kaba.
Sista Esther, ẹ̀mí ọ̀run fẹ́ bá yín sọ̀rọ̀.
Sile abakuri kili mili kaba.
Màláíkà ní ẹ ní ojú kòkòrò.
Sahuri kiri kaba udi mini aidi aisa uri.
Wọ́n ní ẹ̀mí èṣù ó tún dà yín láàmú.
Sahiri kaba uri mili kili sai a u kaiman asai kaburika.
Màláíkà lẹ yáwó lọ́wọ́ ọ̀rẹ́ yín kan, ẹ sì fẹ́ fún lówó náà padà, wọ́n ló léwu.
Kaburi mini kaibu siri kairi mini kaba.
Wọ́n ní ẹ̀yin àtìyá tó bí yín lọ́mọ ẹ̀yin òdì.
Kaibi.
Wọ́n ní kí ló dé?
Sahuni mini kaba sili.
Wọ́n ní ìyá tó bí mi èèyàn gbọ́dọ̀ bá yóò dì.
Sakaba uli mili kairi kaba kairi.
Wọ́n ní ìyá náà gbọ́dọ̀ gba àdúrà gidigidi fún yín kó tó di pókú.
Saka buri limi kairi ka uli mi kasa.
Màláíkà ní tẹ́ ẹ̀ bá gba àdúrà lẹ́nu ìyá yín ẹ̀ lè rọ́nà àbáyọ.
Sakaburi mini kasai kaburi ma iri.
Màláíkà ní kẹ́ lọ rèé bẹ̀ ìyá yín, kẹ́ ẹ sì gbìyànjú láti lọ dá owó tẹ́ ẹ yá padà fẹ́ni tó lówó.
Sili ma kaburi kairi.
Wọ́n ní tẹ́ ẹ bá ti ṣe léyìí.
Kahuri kadi halafia.
Wọ́n ní gbogbo ọ̀rọ̀ yín yóò já sáyọ̀.
Sahu kabili mili kai sahura.
Màláíkà ní àlàáfíà fẹ́yìn méjèèjì.
Ẹ gbọ́ o, ẹ gbọ́ ìkìlọ̀ o, ẹ mú lọ o.
Bá mi sọ ẹ̀mí mi kí n wúlò fógo ẹ̀ àdàbà mi mọ́. Olúwa àdàbà bá mi sọ ẹ̀mí mi.
Àwa má rí di má lọ lọ́hùn. So ìyẹn ni pé gbogbo ọ̀rọ̀ ayé mi pátápátá òun nìmọ́lẹ̀ rí. Ìtò tiẹ̀ wá yà mí lẹ́nu jù ń bẹ̀ ní ti ọ̀rọ̀ oyún tó dárúkọ. Èmi náà ti ń rí symptoms oyún o, bíi kí n máa bì, káyà máa rìn mí, kó yìí máa kọ́ mi. Bọ̀ ṣé mi tí boyfriend mi ò lówó lọ́wọ́ ni mo fẹ́ sọ pé mo lóyún? Ah, ga o.
Wàá sọ náà ni. Nísìnyí tí ìmọ́lẹ̀ ti rí irú ọmọ tó máa jẹ́, ó jẹ́ fílẹ̀. Wàá fílẹ̀ ni o.
Ọlọ́run tó ń wo ọmọ wèrè á wo tiẹ̀ náà. Sórí ìran tó tiẹ̀ rí pé ọ̀rọ̀ owó yẹn, inú mi ni mo ṣe ń rò ó sí pé owó tí mo yá yẹn mi ò ní dá padà. Ó tún wá lọ rí pé mi àti mọ́mì mi ní misunderstanding. Ọlọ́run fún ọmọ yẹn rí gan o. Ah, Ọlọ́run fún rí o.
Ìgbà tó náà ti fara ẹ̀ hàn mí látara àmọ́lẹ̀ ń sìn, màá mọ̀ nǹkan tí mo máa ṣe. Màá dẹ̀ mọ̀ bí mo ṣe bá máa bá Kúnlé sọ̀rọ̀. Dẹ̀ni ìwọ náà lọ bẹ mọ́mì o, kó dẹ̀ dá owó olówó padà.
Mo ti gbọ́.
Ọlọ́run á máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa.
Mr. Lee, lady ìjọba yín ni o, because àwọn ọ́fíìsà tó gbé wá, ó ròyìn wàhálà tó fáwọn ṣe, ó ròyìn ìjà tó bá wọn jà. Àgbà tó tún mi débi, mo béèrè question lórí ìkànnì bó ṣe ń rí àtúnṣe ń pa ọmọ mi tó ń ṣe anyhow. Ọlá yín lady jẹ o.
Ẹ wo, ọ̀gá ọlọ́pàá, kò sí nǹkan tí ẹ fẹ́ sọ tí mi ti understand, nítorí pé àwọn Yorùbá ní a kì í nígi lọ́gbà ká máa mọ èso ẹ̀. Fiẹ́nsì mi ni, mo mọrú èèyàn tó jẹ́, you understand, mo mọ tí ó ṣe máa ń tètè bínú kíákíá. Àwọn nǹkan tí mo dẹ̀ ń gbàdúrà lé lórí nìyẹn tí mo mọ̀ pé Ọlọ́run á gbàkóso lórí ẹ̀. Ẹ ṣáà jọ̀ọ́ torí Ọlọ́run, cause the more tí ẹ bá tún rántí àwọn ọ̀rọ̀ yẹn tí ẹ ń sọ, ó máa máa jẹ́ kí inú bí yín sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba, please.
Inú mi ń ru gan ni, but ó jọlá yín, it's problem.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Má bínú. Baby, kò ń ṣe pé mo mọ̀ọ́mọ̀ gba ọlọ́pàá yẹn létí. Uncle ẹ ní láti wà ń bẹ̀ kẹ́ bọ́n ṣe rude sí mi. Wọ́n ní stolen vehicle ní mọ́tò mi. Orí mi ò pé, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí mi bí ẹni pé wọ́n fẹ́ máa rán mi sílé. Ìyẹn ló jẹ́ kí inú bí mi.
Keep short jàre. Kí ló tún sọ tó ń dùn mọ́ ẹ lẹ́nu náà? Ah ah, kí ló ń sọ tó ń dùn mọ́ ẹ lẹ́nu náà? Tí o bá lè respect àwọn èèyàn tí wọ́n dá ẹ dúró kó o pé ọkùnrin ni wọ́n pé òun láti bẹ̀rù ọkùnrin, at least wàá respect uniform tí wọ́n wọ̀ sọ́rùn.
At least you give a policeman full respect because of his uniform.
Ah ah, of course. Nigeria Police for that matter. Please, I'm very very sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ṣé gbọ́. Àtàbàdẹ̀ tí ń lọ sí máa make sure pé ó bẹ àwọn ọlọ́pàá yẹn, ṣé gbọ́.
Yeah, ó better kó bẹ̀ wọ́n náà because she's very rude.
Mo dẹ̀ promise yín pé irú nǹkan bí ò ní ṣẹlẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
And I don't know. I try to control anger yín. Do you understand? Kì í ṣe on every situation ẹ máa flare up. Eh?
Nǹkan tí mo máa ń bá sọ lójoojúmọ́ nìyẹn, but mo mọ̀ pé Ọlọ́run á ràn mí lọ́wọ́ jí. Thank you so much, sir.
No problem, no problem, Mr.
Thank you.
Niyi.
All right.
Ẹ ṣeun gan.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Ó yá. Tẹ́nà mi ò gbóhùn ẹ̀ ń bẹ̀ yẹn o, mi ò gbọ́. Ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, kí ló dé pé ẹ̀ṣẹ̀ ń bọ̀ ní rehearsal ní time yìí tó lè mọ̀ pé wọ́n ló máa lead ní Sunday?
Traffic wà ní.
Traffic. Ìwọ lọ síbi iṣẹ́, ṣáà náà lọ síbi iṣẹ́ ni. Bó ṣe lọ síbi iṣẹ́ lọ ni gbogbo wa lọ síbi iṣẹ́. Gbogbo wa ti mọ̀ pé time yìí a máa wá fún rehearsal. Ó lè mọ̀ pé Sunday service ó wà important, wọ́n ló máa lead ẹ̀.
Kí ló tẹ̀ ń pariwo mọ́ mi náà? Mo sọ wípé traffic wà. Ṣé yóò mọ̀ bí traffic Èkó ṣe ń rí ni? Ah, ṣé màá wù mí kí n pẹ́ dé church ni? Ṣé church bàbá yín ni?
Ìmọ́lẹ̀ tó yẹ kó bẹ̀ wọ́n dẹ̀ mọ́ pé o ti pẹ́ sẹ̀ tó yẹ kó bẹ̀ wọ́n, o tún wá ń rù sí wọn.
Ṣé ò ṣi èrè? Ṣé ò ya wèrè? Ah, àwò kí ló há gbogbo yín lẹ́nu? O ẹbí tí gbogbo yín kọ̀ náà. Ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo àwọn ilé máa sọ̀rọ̀ sí mi. Ṣé bàbá yín ló ní church ni? Kò sí ẹ̀ ń sọ̀rọ̀ ẹbí ẹbí ẹni. Because tí o bá ṣe wọ ọ̀dẹ àdàgbà má dànù tó jẹ́ káwọn gbogbo àwọn ilé máa sọ̀rọ̀ sí mi. Tó bá yá ń ṣe máa kínú bí èèyàn. Mo ní traffic wà lẹ́kọ̀ọ́. Ẹ máa jẹ́ tẹ́ máa kínú máa bíyàn nìyẹn. Tí kí máa bíyàn tó ṣẹlẹ̀ start mi tí kí máa bí mi sọ́ni.
Inú bí mi ò rán níṣẹ́ ẹ̀dọ̀fún mi ò bẹ́ẹ̀ lọ́wẹ́ o.
Abúlé burúkú ni gbogbo ẹ̀ tẹ́ kínú máa bìrẹ̀. Tẹ́ kínú bí kan. Tẹ́ kínú bí kan. Ẹ ti àwọn ẹ̀ ọlọ́yin burúkú tẹ̀lé gbogbo ẹ̀ ẹ ti àwọn ẹ̀ Ah, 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 ah.
Má báyé mi jẹ́.
Nǹkan mẹ́ta nífẹ̀ẹ́. Ìfẹ́ ò kì í ṣá, ìfẹ́ ò kì í tí, bẹ́ẹ̀ sì ni ìfẹ́ ò kì í kú. Darling, you are the true definition of love.
Yes, darling. My baby,
Yes, darling.
you should know I love you so much and I will always love you.
And I love you too with all my heart, baby.
Are you serious?
Yes, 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 yes.
But you know I love you more than you do.
Baby, I love you, Joe. I love you more than. And do you know another thing?
What was that?
Kò ń ṣe gbogbo ọkùnrin ló wà mature bí wọ́n ṣe mature yìí. Okay, look at this. Pẹ̀lú gbogbo kùdìẹ̀kudiẹ mi, ó gbà mí bí mo ṣe rí, ó gbà mí bí mo ṣe fẹ́. Ó tiẹ̀ wípé àwọn ọmọ yẹn máa ń ṣagídí kan o, àwọn ọmọ kérúbù ni, ọmọ sẹ̀lẹ̀ ni, ọmọ ìjọ kan ni, ọmọ aláṣọ funfun ni. I mean, it's just pure love.
Darling, that is what they call love. Tí mo bá sọ pé mo love èèyàn, darling, mo fẹ́ ẹ pẹ̀lú gbogbo ṣùgbọ́n ẹ ni. Yes.
I love you.
I love you too.
I love you. I love you like mo fẹ́ dákú. Olúwa gbà, Ọlọ́run Awódìjì gbà. Èyí ni àwẹ̀ mi di ọjọ́ kẹta. Olúwa, gbogbo nǹkan tí mo béèrè nínú àwẹ̀ yìí, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Ọlọ́run Awódìjì ṣe fún mi, Ọlọ́run ṣe fún mi, Olúwa ṣe fún mi, Ọlọ́run gbogbo àgbáyé ṣe fún mi, Ọlọ́run gbogbo ẹ̀mí ènìyàn ṣe fún mi, Ọlọ́run wòlíì ṣe fún mi, Ọlọ́run gbogbo àwọn wòlíì ṣe fún mi, Olúwa ṣe fún mi o, Jésù ṣe fún mi. Olúwa, ìwọ ni mo tọ̀, ìwọ ni mo béèrè lọ́wọ́ ẹ, ó yá ṣe fún mi, Olúwa ṣe fún mi. Gbogbo tí mo béèrè ní kó mú wá ṣe fún mi, gbogbo tí mo béèrè ní kó ṣe fún mi, Olúwa, gbogbo tí mo béèrè ní kó ṣe fún mi, Olúwa, Olúwa ṣe fún mi, Jésù ṣe fún mi, ẹ̀mí àwọn wòlíì ó yá ṣe fún mi, Ọlọ́run gbogbo àgbáyé ṣe fún mi, Ọlọ́run gbogbo ìjọ ṣe fún mi, Ọlọ́run gbogbo ènìyàn ṣe fún mi, ó yá ṣe fún mi, Olúwa ṣe fún mi o. Ah, Jésù ṣe fún mi, tó bá ṣe fún mi màá dúpẹ́, ó yá ṣe fún mi o, Olúwa ṣe fún mi o, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah.
Kò sẹ́ni tó wà láyé tí kò ní gbé àgbélébùú o. Kò sẹ́ni tó wà láyé tí kò ní gbé àgbélébùú o. Àmọ́ orí ó jẹ́ àgbè tiwa débi tó lápẹ̀rẹ̀. Orí ó jẹ́ ká gbé tiwa débùté ògo. Kò lọ títí láyé.
Dádúrà mi ládé o, dádúrà mi ládé o, dádúrà mi ládé o. Ìmọ́lẹ̀, káàárọ̀.
Aṣọ òní kò ń gbálẹ̀ sí mi lára ni. Ẹ dẹ̀ máa ṣe bí ẹni pé ẹnìkan ló níṣòro nínú church káàkiri, ẹ̀ máa rìnrìn wèrè káàkiri.
Mi ò mọ̀ mọ̀, mi ò lè mọ̀ pò ń bọ̀ kí n gbálẹ̀ sí ẹ lára.
Ìmọ́lẹ̀, kí ni problem ẹ? What is that your principal problem that you cannot control? Why is it that you vent your spleen on everybody around you? Kí ló dé now? Including church members, elders there. Wọ́n lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Okay now, hey, Evangelist Isaac, wọ́n ní ó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó fi gún lágídí. O gbọ́rọ̀ sí lẹ́nu. Gbogbo ohun tó sọ, ó kàn sọ pé kó máa sọ̀rọ̀ ǹṣó ni. Now why tó tún fi gbá ìyá Ṣẹ́gun létí? She's old enough to be your mother, for God's sake. Why is it that nobody can control you, including myself? Kí ló ń ṣe now? No, talk to me, answer me now. Kò má dá mi lóhùn.
Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀, ṣé bí wọ́n ní daddy ẹ̀ ń bá sọ̀rọ̀ tó dá wọn lóhùn?
Láyé láyé yín.
Ìmọ́lẹ̀.
Láyé láyé yín.
Ìmọ́lẹ̀.
Tí daddy mi bá ti ń bá mi sọ̀rọ̀, ẹ máa dá sí mọ́. Kí ló ṣe? Kí ni problem yẹn tó ọmọ gbé yín wọnú ilé yìí?
Ìmọ́lẹ̀.
Daddy mi bá mi sọ̀rọ̀, yín fẹnu sí. Kí ni problem yín? Láyé láyé yín. Mo mi láyé láyé yín ni mo sọ. Tí daddy mi bá ti ń bá mi sọ̀rọ̀, you dare not put your mouth.
Esther, I am sorry.
Ṣorí báyìí.
Mo rí.
Orí bó ṣe bá mi sọ̀rọ̀.
Mo rí sẹ́ Ọlọ́run.
Jọ, mo fi Ọlọ́run bá bẹ̀. Gbogbo ìgbà tí o bá fẹ́ bá ọmọ ẹ sọ̀rọ̀, má máa pè mí sí mi.
Jọ, ìwọ náà kò jọ kó má bínú Esther, jẹ́ kí n wọlé lọ bá kí n bá sọ̀rọ̀ jọ, please. Eh? Please. Esther, please. Eh? Ah, ah. Ìmọ́lẹ̀.
Yes, Daddy.
Ìmọ́lẹ̀.
Yes, Daddy.
Ìmọ́lẹ̀ ayọ̀ mi.
Yes, Daddy.
Why are you doing this to me? Why can't you just bury your anger? Stop being temperamental. Sórí wọ́n ní ọmọ tó bá dáa Ti bàbá ẹ̀. Orí ọmọ tí ò bá dáa, ọmọ ayé ni o. And all this thing you're doing is affecting me, it's affecting my person, my personality, my name. Why? Why is it that you cannot bury your anger? Look at what you did outside there. You have no respect for anybody. You disregard everybody. Even your stepmother, you don't care who is around. You don't care who you vent your spleen upon. You just vent your spleen on anybody. Please.
Why all this? What have I done wrong? Kí ni mo ṣe téèyàn kankan ò ṣe rí now?
You have done so many things wrong, and it's affecting my personality and it's affecting my name. Please. Look. Ìwé mímọ́ gan sọ, ó ní bọ̀wọ̀ fún bàbá ẹ àti ìyá ẹ àti ẹnikẹ́ni tó bá jù ẹ lọ.
But daddy mi ò rí yín fi rí now.
Yes, but àwọn yòókù tó ń rí fi yẹn ń kọ́, wọ́n ní kọjú alẹ́ kó lè nísinmi. You disregard people, you have no respect for people, so it's affecting me. Why? Ó dẹ̀ jọ now. Whatever you do will affect me and my name and the church. The good church. Please, I beg you. You know what? You make me cry.
Daddy mi fún yín lẹ́sẹ̀ rí now. Mi dúró tì yín pé mo fẹ́ nà yín rí now.
You don't understand. Anything you do makes me cry on the inside. I shed tears on the inside. You may not see it. It may not be physical.
I'm sorry, sir.
I cry. I cry because you're stubborn. I cry because you have bad anger. Very bad one.
I'm sorry, Daddy.
Please.
I'm sorry.
Hello. Well, my surprise there. Trust me. You just don't worry. Èmi mọ nǹkan tèmi ṣe. I say don't worry. Ah! Wálé fẹ́ pọ̀. Okay, you know what? Let me talk to you later, okay? All right, thank you. Báwo ni Tókẹ́?
Fine, sir. Fine, yes.
Oh. Kí wọ́n lè dé tó gbé wa látàárọ̀?
Sorry, sir, mo ń ṣe àwọn little touches kan lórí ẹ̀ náà ní kí n ṣe tán kí n lọ.
Okay, ìwọ lè máa lọ ní tiẹ̀. Tí mo bá ti ṣiṣẹ́ lórí ẹ̀, then I'll call you, okay?
All right, sir.
All right, thank you.
I'll for sure enjoy me.
Ah, ọ̀gá mi mọ̀ pé ẹ̀dùn tó báyìí ṣá. Ẹ̀ máa code in church.
Ìyẹn náà normal. Jẹ́ kí tètè wá máa lọ. Ṣùgbọ́n a máa rí wa church.
Iṣẹ́ ìgbéga tẹ́lẹ̀ fẹ́ ṣe fún mi kọ́.
Ah, iṣẹ́ ìgbéga. Ṣé bí láti máa máa ṣe iṣẹ́ ìgbéga ni? Tó bá ti dà ọ́la, kó tètè dé church.
All right.
Kó rí mi láàárọ̀. Ṣùgbọ́n mo ti bá iṣẹ́ sílẹ̀ náà kíkọ́ deliver fún ẹni. Fẹ́ lè gbé card.
All right, ẹ ṣé.
Ṣùgbọ́n ó ṣe jẹ́. Kó tètè dé lọ́la o.
All right.
Ó ṣe go take care.
Good morning.
Good morning.
Ọkọ mi ńkọ́?
Ẹ̀mí nọ̀gá. Wọ́n wà lọ́fíìsì.
Mo sọ pọ́kọ mi, ṣé mi mọ̀ pọ̀gá ni mo sọ pé sọ pọ́kọ mi ńkọ́?
Ẹni dáṣọ ọ̀ràn lẹ́ẹ̀kan tó dàbòrè. Aṣọ olè náà ló dàbòrà. Eléyìí. Mi lè fojú ọmọ gidi wò láéláé. Ọmọ pásítọ̀ for that matter.
But baby, kí ló dé tójú ẹ lè báyìí?
Báwo lójú mi ò ṣe ní dọ́? How many times ni mo ti ń sọ fún ẹ pé kó má máa bá secretary yẹn jà? Kí ló ṣẹlẹ̀ náà? Wọ́n ṣàlàyé fún mi gbogbo bí wà tí secretary yẹn ṣe jọ fa wàhálà lánàá, gbogbo wàhálà tó bọ́mọ lọ́mọ fà, ọmọ tí ò kì í sọ̀rọ̀. Ẹ́ ó bá fa wàhálà títí, ó tún mú aṣọ òun lọ́mọ lọ́rùn. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dáná o?
Bó dánú bí mi ni now.
Ó dánú bí ẹbí ti báwo?
Nígbà tí ń ṣe pé mo ya wèrè, tí ò bá dánú bí mi, ṣé mo máa nà ni àbí mo máa yá láṣọ?
Ẹ̀bọ̀ tó bá dánú bí ẹ ṣé o understand pé company ní company lélẹ́yìí ni. And the end of the day ṣe CEO máa sọ pé ṣé torí nǹkan tí mo ṣe gba girlfriend mi síbi iṣẹ́ nìyẹn. What's all this now?
Point of correction, I'm not your girlfriend, I'm your fiancé. You're supposed to get married soon. So you don't call me your girlfriend, fiancé ẹni mi.
Ìwọ kọ́ ló máa sọ yẹn fún mi. Ṣùgbọ́n ìwọ kọ́ ló máa sọ yẹn fún mi.
Anybody tẹ́yàn báyìí tí ìfẹ́ wọnú ilé girlfriend ni, okay? I'm not in the mood for that. Please.
Má ṣàjẹ́ kí n tún bínú.
Ó máa ṣe bẹ́ẹ̀. Ó máa misbehave. Ẹni tó ti ṣiṣẹ́ ní several companies tó jẹ́ pé wọ́n sack ẹ ni. Ìwọ wá gbà síbi iṣẹ́ tiẹ̀. Tó dẹ̀ wá so sure ẹ pé ìwọ ò lè sack òun. Why tí o ṣe ní misbehave? So what do you expect of her?
Mo dẹ̀ máa ń bá Ìmọ́lẹ̀ sọ̀rọ̀. Mo máa ń bá a sọ̀rọ̀ ní gbogbo gbà. But I don't know. But níṣe ni mi ò kàn rí changes rárá. Ṣé ló ń peléke sí lójoojúmọ́?
Ọ̀rẹ́. Sorry, I have an advice, just one. Eh?
Màá gbọ́jọ rẹ̀.
The best thing tó lè ṣe ni pé sack baby yẹn. Kò dẹ̀ quit relationship tó dàbí bond láàrin ẹ̀yin méjèèjì because that's the only thing tó fi ń hold her down.
Oh, no, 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 no. Ọ̀rẹ́, I can't do that.
Really?
I cannot. Because I love her so much. And I can do anything for her, yes. Ṣòro ọ̀rọ̀ sacking yẹn, no. Mo lè quit relationship wa láíláí.
Mo sorry fún advice mo fún ẹ, ọ̀rẹ́, má bínú.
No, kò ń ṣe bẹ́ẹ̀ yẹn, ọ̀rẹ́. You can't understand.
You can't be serious.
Yeah, I'm serious. I love her. Oh, they understand. Yeah, that's the fact. Oh, they truly understand nǹkan tí mò ń rí.
Okay.
Mo love ẹ.
Má bínú pé mo give you advice. Má bínú.
Kò ń ṣe pé bẹ́ẹ̀ yẹn, try láti jẹ́ kí nǹkan tèmi náà sọ yìí ẹ, ọ̀rẹ́. Mo appreciate advice ẹ, but kò kàn lè work ni.
All the best, all the best. Mo kàn fẹ́ kó ro dáadáa. Wọ́n sọ pé ọbẹ̀ gbẹ̀gìrì téyàn ò bá ro dáadáa, ó ṣeé ṣe kó lọ ní particles nísàlẹ̀. Understand? Mo fẹ́ kó ro dáadáa.
Ah, sir, ẹdìyẹ mi kúkú ń làágùn, àmọ́ irun ara ẹ̀ ni ò jẹ́ kí ẹ mọ̀. Mo máa ń bá Ìmọ́lẹ̀ sọ̀rọ̀ dáadáa. Àìmọye ọ̀rọ̀ lèmi àti ẹjọ́ máa ń sọ. Àmọ́ ìgbàgbọ́ mi ni pé with time, lágbára Ọlọ́run, mo mọ̀ pé ó máa change.
Àmì o. Àbí try yẹn ò tí tó. Ò tí try tó.
Kò sí wàhálà sir. Kò sí wàhálà mọ́ sí. Ẹ̀yin ni màá bẹ̀ kẹjọ. Ẹ má ì tí jẹ́ ká sọ̀rí tinú lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ má ì jẹ́ ká sọ̀rí tinú. Ìyàtọ̀ máa dé bá very soon. I believe.
Àmín o, àmín, àmín. Ẹ wo, ẹ ṣáà bá wa bá sọ̀rọ̀ dáadáa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Church wa ó kún dẹ́mdẹ́m tẹ́lẹ̀ ni. Àmọ́ torí ìwà ìmọ́lẹ̀, gbogbo èèyàn ti lọ tán ní church.
Ẹ bá wa bá sọ̀rọ̀ kó jọ kó yíwà padà.
Ó máa change lágbára Ọlọ́run.
Àmì. Torí tí wọn náà bá wò dáadáa, wá rí pé ìdílé irú tiwa báyìí gẹ́gẹ́ bí olùṣọ́ ló yẹ kó máa fi ṣe àpèjúwe láti ṣe ilé tiwọn pé o ṣàrọ̀ ọmọ olùṣọ́, o rọ́ ọmọ pásítọ̀, o rọ́ ọmọ, but it's the other way round.
Mo understand, sir. Ẹ má worry. Changes máa wà lágbára Ọlọ́run.
Àmín.
Changes máa wà. Ìwọ náà ṣáà fetí ẹ gbọ́ nǹkan tó ń sọ báyìí.
Ṣé ẹ gbàgbé program wa? Ṣé ń bọ̀?
Ah, of course.
Ó ti gbọ́, ó ti gbọ́.
Hello, darling. Kí ló ṣẹlẹ̀?
Nothing. Ó ti sọ fún wọn pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀.
But kò ń ṣe ọ̀nà tó máa gbà bá wọn sọ̀rọ̀ nìyẹn náà, come on.
Oh, really?
Déníyì,
Yes, sir.
jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni ẹ̀yin méjèèjì yìí kí lẹ̀ ń dúró dè? I mean, as per arrangement, ṣé bẹ́ẹ̀ ṣe máa ti wà lẹ́nu ẹ kínní yìí, ó ti tójọ́ mẹ́ta kan náà. What are your parents waiting for?
Ah, sir, èmi náà ti mọ̀ pé ó possible kọ́rọ̀ dé ibẹ̀ lónìí. Àwọn parents mi ò sí lára ní nǹkan tó ṣẹlẹ̀. Very soon tí wọ́n bá ti padà sí Nàìjíríà, I'm working on that first.
I spoke with Momsi day before yesterday.
Yes.
Sori tán bá tètè dé, call them. Call pick date ká tiẹ̀ kọ́kọ́ ṣe introduction. I can't wait for her to let that introduction go, then every other thing follows. And, you know.
Kò sí problem. Lágbára Ọlọ́run. I will do that.
Ọ̀rọ̀ tèmi ṣáà yìí ẹ̀.
Ó yé mi, sir. So tó bá ti dé máa jẹ́ kẹ́ mọ̀, alẹ́ kọ̀ọ̀kan wá ṣe mú mi mú ẹ lágbára Ọlọ́run.
Ó yá lọ entertain ọkọ ẹ, àbí?
All right, sir. So máa jẹ́ kẹ́ mọ̀ tí má ti ń lọ.
Hi, Mommy.
Ṣíjú àánú omi o. Ohun tí ó ní jẹ́ kí n lè gbé àgbélébùú tèmi o.
All right, sir.
Débi re láàyè.
Orí bó ṣe wà organize. Kò jẹ́ kí bọ́ yẹn lọ tán sí. Á tún the other way round.
Wọ́n tètè wá sí
No, àwọn máa mú lọ rí. Orí mo ní kí kó pe iye, kó pe àwọn parents ẹ̀, kó pick date.
Mo wá pàdé rẹ. Bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi túnṣe. Mo wá pàdé rẹ o bàbá. Ẹ̀rí mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi túnṣe. Máa pẹ́ màláìka o. Máa pẹ́ màláìka o. Mímọ́ mímọ́ màláìka. Orímọ̀ládé màláìka o. Máa pẹ́ màláìka o. Máa pẹ́ màláìka. Orímọ̀ládé màláìka o. Àgọ́ tí Jésù màláìka. Máa pẹ́ màláìka o. Máa pẹ́ màláìka. Jésù máa bọ̀. Jésù máa bọ̀. Jésù máa bọ̀. Mímọ́ mímọ́ máa bọ̀ o. Jésù máa bọ̀. Ẹ̀rí ọlọ́lá. Jésù máa bọ̀. Jésù máa bọ̀. Jésù máa bọ̀. Mímọ́ mímọ́ máa bọ̀ o. Hey! Àwa la dé àfàtẹ́wọ́gbàre. Òhó! Àwa la dé àfàtẹ́wọ́gbàre. Ó yá já èlò. Hey! Já èlò. Èlò bí èlò. Èlò bí èlò. Ó yá já èlò. Já èlò. Já èlò. Já èlò. Èlò bí èlò. Èlò bí èlò.
Ah, ẹ̀gbọ́n, ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ kọ́ni ti tèmi o, bá máa ṣiṣẹ́ fún tẹ̀lé fún mi lówó mi. Ẹ gbogbo oṣù wo ni ẹni kí n ní sùúrù kí ni ọdún burúkú lẹ̀ ń bá mi play. Ẹ àwa máa ṣiṣẹ́, a máa ṣiṣẹ́ tẹ̀yìn máa lọ gbó lẹ́yìn. Ẹ máa sọ wà pé ẹ rówó gbà. Ẹ má jà ayé ń bàjẹ́ bíbá o. Màtá ṣe wèrè fún mi, mo yá wèrè o.
Tí ó ti ya wèrè ni, sórí ẹ̀ ti dàrú ni.
Mi ò yá wèrè jáde, máa bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Orí mi ò dàrú jáde.
Sórí ẹ pé ṣá, you dey mad ni. Mo ní mo wá rí alàgbà ń bíbá ẹni, ó ṣàrí pé church ló ti wá bá mi. Tí má dẹ̀ ti rí alàgbà tán, máa yanjú nǹkan tí mo fẹ́ fún ẹ.
Ẹ wá lálàgbà.
Ṣé bí mo ṣe fẹ́ kó wá rọ̀lẹ́ gan tẹ́lẹ̀? Ṣé
Mi ò wá lálàgbà jáde. Bẹ́ẹ̀ bá ní sọ̀rọ̀ ẹ wá lálàgbà. Ẹ fẹ́ fowó tèmi tẹ́ sọ̀rọ̀ yín ni.
ó dà kó dẹ̀ ti dàrú.
Ẹ wọ ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ ń pariwo iwájú church lẹ́wà. Pé kẹ́ máa pariwo bí ẹni tí nǹkan ń ṣe báyìí.
Ta lélẹ̀, ta lélẹ̀, ta ló mégùn wá? Ṣé ó ti ya wèrè ni? Wá ò ní respect rárá. Ṣé mo wà ní ẹgbẹ́ ẹni tó kọ̀ jáde síta tó wá sọ̀rọ̀ sí mi ẹni à? Orí ẹ̀ dàrú ni. Padà sínú church lọ bàbá sí lọ́jọ́. Ẹ̀yin ọ̀dọ́ ọmọ tó bá ti kọ yín. Ọ̀dẹ̀.
Kí tiẹ̀ ló kàn wọ́n? Kí ló kàn tẹ́ fẹ́ dá sọ̀rọ̀ yìí?
Èmi lórí mi dàrú.
Ó dàrú nìyẹn náà, kí lẹ fẹ́ ṣe? Orí dàrú ni.
Ṣé torí pé mo ti wọ́n sùn tẹ́lẹ̀ mo máa ń sọ̀rọ̀ bí ọ̀rọ̀ Ọlọ́run? Ẹ dẹ̀ jẹ́ kínú bí mi tí mi dẹ̀ fẹ́ kínú bí mi. Ẹ jẹ́ wèrè ni.
Àwọn wo àwọn wo?
Ọ̀rọ̀ tẹ́ sọ́ọ̀tì kọjá lẹ́ àwọn oníyàwó rẹ̀.
Ọlọ́run ló máa bá yẹ ẹjẹ́ pẹ̀lú inú tó ní kò ní bí ẹyẹn. Ibẹ̀ bí ẹsẹ̀ mi.
Ayé máa bàjẹ́ lè
Ayé àbá tínú bá bí ẹ, tínú bá bí ẹ ńkọ́.
Kí ló fẹ́ ṣe?
Àbẹ̀lẹ̀ ibi kú ni. Bínú tó bá máa bínú Ọlọ́run máa bá yẹ ẹjẹ́ àbí wèrè lélẹ̀.
Kò tí ẹ̀sìn tó fẹ́ ṣe anything tó bá máa mú wa orí yín ló ti máa bo anything.
Ọlọ́run bá yẹ ẹjẹ́ orí ẹ ló fẹ́. Kí ló ṣẹlẹ̀? Wèrè má dúró, má dúró lórí burúkú.
Kí ló lè fà o? Kọ́mọ pásítọ̀ máa dúró gọ́bẹ̀.
Àwọn dà, ó yẹ kí pa yín kí gun ilé ẹ̀kọ́ kọ́ láyé máa bàjẹ́ ni.
Kó máa ṣe jàgídíjàgan káàkiri. Ṣáyé ní
Ìmọ́lẹ̀!
Iwájú church daddy mi.
ṣẹ̀ṣẹ̀ ní sórí.
Ìmọ́lẹ̀!
Ẹ bá jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa náà o.
Oh my God. What's all this again? Are you alright? What's all this? Ìmọ́lẹ̀, mo béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni gbogbo eléyìí? Kí ló fẹ́ fi gò ṣe? Wow, ó tiẹ̀ ti fọ́ already. Ah, ẹ rọra sà, ẹ rọ.
Baby, I'm sorry. Wọ́n dánú bí mi ni mi ò mọ̀ mọ̀.
Ìmọ́lẹ̀, what's all this again? Kí tún ni gbogbo eléyìí báyìí?
Ìsọmọ ṣe funfun tó dúdú díẹ̀ kò lè ṣàì má wà níbẹ̀ o.
Fuck.
Á wà níbẹ̀ ni o. Ayé Ẹlòmíì o, ọmọ làgbélébù ẹlòmíì o, aya làgbélébù ẹlòmíì o, ọkọ làgbélébù ẹlòmíì o. Orí ó jẹ́ ká gbé tiwa débi tó lápẹ̀rẹ̀. Orí ó jẹ́ ń gbé tèmi o, débùté ògo. Àgbélébùú. Àgbélébùú. Kò sẹ́ni tó wà láyé tí kò ní gbé àgbélébùú. Oníkálukú àbí tiẹ̀ lára. Kò sẹ́ni tó wà láyé tí kò ní gbé àgbélébùú. Ó yàtọ̀ síra wọn ni. Orí ó já àgbé tiwa débi tó lápẹ̀rẹ̀. Máa kún wa lọ́wọ́ ṣiṣẹ́. Orí ó jẹ́ ká gbé tiwa débùté. Ká gbé débi. Bá mi ṣe tèmi o, má fi wá mi bí mi, ṣíjú àánú omi o. Ohun tí ó ní jẹ́ kí n lè gbé àgbélébùú tèmi o débi re láyé. Bàbá gbà á lọ́wọ́ mi o, jẹ́ lè gbé débi re. Àgbélébùú. Àgbélébùú. Kò sẹ́ni tó wà láyé tí kò ní gbé àgbélébùú. Ó kàn yàtọ̀ síra wọn ni. Kò sẹ́ni tó wà láyé tí kò ní gbé àgbélébùú. Orí ó já àgbé tiwa débi
Ẹ abẹ́rẹ́ pé Ọlọ́run ọbọ̀ ọmọ ṣe gbìjà, ó sì jẹ́ pé àsìkò tó bá fẹ́ lò wá nìkan ni ẹran ara wa ìmọ̀ ń ṣiṣẹ́ fún un. Abẹ́rẹ́ ọmọ mọ́lẹ̀ ni èèyàn kò jọ lójú, a sì wò yẹn tẹ́ńbẹ́lú.
Bẹ́ẹ̀ni, bàbá àti ìyá ẹ̀gbọ́n òjò lójú. Ẹni bí máa ń jà jàgídíjàgan káàkiri.
Kan tó jọ mí lójú ń bẹ̀ ni wípé ọkọ àfẹ́sọ́nà nìkan báyìí ló máa ń gbọ́rọ̀ sí lẹ́nu.
Bí bá wa ń gbọ́rọ̀ sọkọ àfẹ́sọ́nà lẹ́nu ńkọ́, èwo ni tolùsọ tí ọ̀jọ́ lójú tí òun pọ́nlé, àbí èwo nù yín ni òun pólùsọ lé? Ebi mo rí bẹ́ẹ̀ ṣe máa kúnlẹ̀ tẹ́ máa ń tẹríba fún bàbá, èwo tiẹ̀.
Tabakẹ́ ń ṣe ìyáza ń kan ṣo yìí ló àwọn àna wá bí pòun ló kó wa jọ síbi báyìí. Èé, olùṣọ́ wa wá di àtùpà tí òun rí di ara ẹ̀ tó yẹ pé di onídìí ló máa ń rí.
Ẹ wo èyí tá a sọ pa tiẹ̀ tó ẹ já ṣe rìhásà tá a wá ṣe ni, ṣùgbọ́n èmi mọ̀ wípé ẹ̀yìn ìjọ tí ìmọ̀lẹ̀ tó bá gbé wèrè tiẹ̀ dọ́dọ̀ tèmi, ìmọ̀ bọ́sùn tá náà lẹ́mọ̀ ni tí ń fa wèrè nígẹ̀ gírí tẹ́wàá mọ̀ bí ń pé ta ló fa wèrè nígẹ̀, ìmọ̀ ni èmi ni, ta ló fa wèrè nígẹ̀, èmi ni, ta ló fa wèrè nígẹ̀, èmi ní jùgẹ̀ lẹ̀ báyìí.
Fáà tí o gbé sórí tébùrù lọ́jọ́ yẹn kọ́. Ó rí pé mò ń ṣe nǹkan lọ́wọ́ nígbà tó gbé fáà yẹn wá. Ṣé o gbé sílẹ̀ ni àbó gbé padà lọ sọ́fíìsì ọ̀gá?
Mo ò gbé padà. Ibi tẹ́ sọ pé kí n gbé sí ìjọ́ tí mo gbé wá náà ni ibẹ̀ náà ni mo gbé sí orí tébù yín lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ náà ni mo gbé sí.
Bọ̀ ṣé nígbà tó gbé sẹ́gbẹ̀ẹ́ kan nígbà tó fẹ́ máa lọ, ṣé o sọ fún mi pé à mo ti gbé sórí tébùrù yìí, mo fẹ́ máa lọ, má lè wòkè, má lè mọ ibi tó gbé sí. Mò ń wá sí mi rí.
Pé ẹni kí n gbélé, mo dẹ̀ gbélé, mi dẹ̀ kúrò ń tèmi.
Bó mi rí náà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, àǹtí Mọ́lẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ tún ti bẹ̀rẹ̀ lẹ́ni, mi ì fẹ́ wàhálà o. Mi ì fẹ́ wàhálà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Àbí kí ni gan, tí bá dé sọ̀rọ̀ kan sí ẹ máa sáré máa ṣe kí ni ni.
Ṣé stupid ni? Àbí sórí ẹ̀ bàjẹ́ ni? Wọ́n ń kọ́ ẹ wá láti lẹ́yìn ni. Ni mo ṣe ń bèrè ọlọ́wọ́ ẹ ló dìde mọ́ mi. Ṣé fẹ́ kí inú bí mi sí ẹni? Sórí ẹ̀ bàjẹ́ ni? Ta ló gbà ẹ́ sínú ọ́fíìsì iná?
Hello.
Ah! Àbíbí orí láti rí.
Ìmọ́lẹ̀, what happened again? Kí ló tún ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run?
Inú bíbí mi ò rán níṣẹ́.
Báwo ni jàre Tókẹ́?
Fine, sir.
Ẹ̀dọ̀ funfun mi ò bẹ́ẹ̀ lọ́wẹ́ o. Má báyé mi jẹ́, má ṣayé mi bí ó ṣe wù nínú bíbí. Mo bẹ̀ ọ́ o, má jẹ́ ń ṣe ni tí ó yẹ kí n ṣe inú bíbí.
Ẹ̀gbọ́n mi, ẹ lè fàǹtí yẹn o.
Kí ló dé?
You just can't marry her. Ẹ wo nǹkan tójú mi rí lọ́fíìsì yín lénìí. Ẹ imagine bóyá ń treat àwọn workers yín, which means tó bá ti wọnú ilé yìí, èmi àti mọ́mí ọmọ máa mú wa lù ní tá bá ṣe any small thing.
Come on, àbúrò, you don't need to talk that way. Ó ṣe ń rí for the first time ní now. At least mo ti ń sọ many many good things nípa ẹ̀ fún ẹ now tí o dẹ̀ jiyàn tó dẹ̀ máa ń sọ mi pé you can't wait to meet her. Okay, fine, torí pé o ti wá rí nsìn ó wá bọ́ sí time pé ó ń bínú lọ́wọ́. Ó ní láti conclude bẹ́ẹ̀ yẹn now.
Ẹ wo ẹ̀gbọ́n mi, èyí tójú mi rí lọ́fíìsì lénìí, first impression matters. Àbí dẹ̀ ṣe rí wọn lọ́fíìsì yín lénìí, I don't even like her. I don't like her at all. Ẹ ní lè fẹ́ wọn o.
Ṣadé, and who are you to tell me what to do? Ṣé wọ́n ló máa dictate fún mi ni? Wọ́n ló máa sọ nǹkan tí mo fẹ́ ṣe fún mi ni? Okay, o ti gbàgbé pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́, ìwọ làbúrò mi. Cause tí mo ṣe ń yí ẹ síbí ló tún yí mi síbí, mi ò lè fẹ́ wọn, mi ò lè fẹ́ wọn. That is the person I want to marry. Cause I love her. Okay?
Ẹ wo, I don't like her, I don't like her nìyẹn, ẹ lè fẹ́ wọn.
Hello, please.
Nǹkan tèmi rí mi rò pé èyí tó kù mi rò pé ẹ̀ ń rí o. Nǹkan kan tí ń ṣe wá nínú ìjọ yìí àfúrá.
Kò yé mi, kí ni nǹkan náà?
Ẹ̀yin náà wo ìsìn tá a ṣe last. Láwọn àtọ́rẹ́ pé tá a bá ń ṣe ìsìn tẹ́lẹ̀, èrò máa pọ̀ nínú chọ́ọ̀chì gangan, èrò á pọ̀ ní gbogbo àyíká, kódà gan àwọn èèyàn ní níbi páàkì mọ́tò sí. Ẹ wá wo èyí tá a ṣe last, mọ́tò márùn-ún péré, ọ̀kadà wa jẹ́ mẹ́ta nínú ìjọ títí wa. Ẹ wá ní nǹkan ò ṣe wa, nǹkan tí ń ṣe owó tí ń ṣèjọ. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ṣé mi ò mọ̀ pé àtìgbà tí Mọ́lẹ̀ ti báyàn jà ní last time níjọ́ ò ti kún mọ́?
Ẹ dákun, ọ̀rọ̀ mọ́lẹ̀ sí wá di egbìnrin ọ̀tọ̀ tó yẹ pé bá a ṣe ń pa kan báyìí nìkan tó ń wú.
Ẹ wò ó, pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà. Lánàá nínú ìjọ, ìmọ́lẹ̀ sí bákan náà àwọn akọrin ja, ṣọ́rọ̀ yóò yé yín ni. Ọ̀rọ̀ mọ́lẹ̀ tó nǹkan tá a máa jókòó tá a máa sọ. Ah, èmi ò lè sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí mọ́ o. Ẹ yẹ ká fèsì kan tá a bá wá ní o. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, Ọlọ́run lèmi wá sìn. Ọlọ́run dẹ́ ń gbàdúrà tèmi nínú ìjọ yìí. Ọ̀rọ̀ mọ́lẹ̀ òun ṣe nǹkan tèmi máa jókòó máa bá yín máa sọ o. Ẹ mọ́rọ̀ mọ́lẹ̀ kẹgbẹ́ sẹ́gbẹ́ kan ká fèsì Ọlọ́run.
Ṣé ẹ ti rí nǹkan? Ṣé ẹ ti rí nǹkan?
Ẹ wo, ẹ já gbà pé àgbélébùú olùṣọ́ nìyẹn. A ṣáà lè fi ìjọ lẹ̀ torí ìmọ́lẹ̀. A lè kúrò nínú ìjọ torí ìmọ́lẹ̀.
Ó sún mi o.
Àgbélébùú olùṣọ́ ni. Àmọ́ ṣé ẹ ti rí nǹkan kan tó máa ń bí èmi nínú?
Kí ni?
Ṣé ẹ gbọ́dọ̀ tó ń sọ lẹ́nu? Ebi ń pani ọlọ́sẹ̀ ń polówó sẹ́ni tí ò wọ inú lẹ́ni pé kọ́ wẹ̀ta. Ṣé ọ̀rọ̀ táwọn sọ nípa ọ̀rọ̀ mọ́lẹ̀ ṣé kò papọ̀ mọ́ bíjọ ṣe ń tú? Kéde wa máa wo olùṣọ́ tẹ̀ ń wò yẹn, wọ́n wà nínú àwẹ̀ biribiri fún odidi ijọ́ 7 pẹ̀lú àdúrà tó nípọn gidi.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kémi àti wọn gan kájọ mọ́ gbà ni, ká sì jọ mọ́ gbàdúrà. Ẹ̀bẹ́ ẹ̀ mọ̀ pé mi ò lágbára, ó sàn dà mí láàmú. Ìdí nù tèmi ṣe fi àwẹ̀ ẹlẹ̀ fólùsọ, tèmi fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Àmọ́ nǹkan ẹyọ kan rárá rèé tí wọ́n fẹ́ kí gbogbo yín kájọ ṣe o. Ẹ jẹ́ ká wà nínú àdúrà, ká máa fi ran olùṣọ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká máa gba àdúrà ní kíkankíkan, ká fi ṣàtìlẹ́yìn. Ìjọ yìí ò gbọ́dọ̀ tú o.
Ó gbọ́dọ̀ tú, àgbà.
Alàgbàṣe bẹ́ẹ̀ ẹ̀rí sọ́ńtò tọ̀ ẹ, ṣùgbọ́n àlẹ́ wọnú ẹ̀mí láì mú àwẹ̀ dání. Àwẹ̀ dàbí kíì ni téèyàn ó fi wọlé sínú ẹ̀mí. Ṣe rí gbogbo wa náà ní ìsìn, ẹja bọ́nú àwẹ̀ biribiri.
Ẹ wo bí tí ẹ bá ṣe pé àwọ̀ àwà nínú aṣọ ẹ̀mí, ọ̀rọ̀ burúkú ò bá jáde lẹ́nu wa síra wa. Mo lẹ́mi ọ̀ lẹ́mi àwẹ̀ gbígbà, àdúrà ni mo fi ń ran olùṣọ́ lọ́wọ́. Ẹ̀yin náà múra sádùá kẹjá jọ gbàdúrà.
Ẹ dákun, bó làdúrà lásán ó ti yóò ti fi kinní múlẹ̀ láìsí àwẹ̀ ńbẹ̀. Ẹ sì máa.
Àdúrà máa gbà.
Ó ń gbà, àdúrà ń gbà. Ẹ jẹ́ gbàdúrà nípa àdúrà ń gbà.
Ẹ bẹ́ẹ̀ pé ipò kan lẹ̀ wà nínú ìjọ táwọn yẹn sì wó làwòkọ́ sí ẹ̀ lè gbà àwẹ̀ torí olùṣọ́.
Àwọn tó ń bẹ lórí òkè ẹjẹ lọ rè yọjú sí wọn. Ṣé ẹ ti gbọ́? Ẹ sáà máa fàdúrà ràn jọ lọ́wọ́.
Wá mi bí mi, ṣíjú àánú omi o. Ohun tí ò ní jẹ́ kí n lè gbé àgbélébùú.
Sauka jalimini sauka jilahirumi.
Ẹ̀mí mímọ́ sọ wípé kó tẹ́tí kó gbọ́ iṣẹ́ tí wọ́n fẹ́ jẹ́ fún ọ.
Ilà uda ìlà fi sauka jali sọ́mà sọ̀fàjàhírù.
Wọ́n ní tó bá ti di ní òwúrọ̀ ọ̀la. Ẹ̀mí mímọ́ sọ wípé kó lọ wá àbẹ́là 7.
Jibu arobi ni sọ́mà kọfà sínà síjà hàmà.
Pẹ̀lú ìrèké àti iyọ̀.
Delila bini sọfà kọjá nínú simisa hifa.
Ẹ̀mí ní pé kó wá lọ wá 20 20 naira 12.
Ajimijimi jila ìlàkà òbíjà ìlímìnì santu.
Wọ́n ní kó wá lọ wá àwọn arúgbó kó pín owó náà lé wọn lọ́wọ́ pẹ̀lú gbogbo ohun pèsè tó kù.
Jama mini sọfà òbíjà ìlímìnì sàwùkà jálì nà sáfà.
Wọ́n ní tó bá ti ṣe léyìí wàá rí gbéga lẹ́nu iṣẹ́ ẹ̀. Àlàáfíà fún ọ.
All right, sir. Ẹ ṣé gan, sir. Màá ṣe lọ́la, sir. Ẹ ṣé, sir.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa, bàbá ṣe kó yọrí.
Ìmọ́lẹ̀.
Alàgbà, sista Ìmọ́lẹ̀ ni.
Yàmí ní fọ́tò ẹ̀mí kí n lè máa wò dọ́jọ́jọ́. Bóyá wọn lè rà lébú tó wà lára mi. Àṣẹ̀rí bàbú, bàbú bàbú àwà o. Bàbú bàbú àwà o, bàbú bàbú àwà. Àṣẹ̀rí bàbú, bàbú bàbú àwà o. Jisama bila ila kọ́lì ní sàwùgàjà ilmi ní santu.
Eli!
Ẹ̀mí ní pé kó o tẹ́ etí kó o gbọ́ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ fún ọ.
Jama bila ila kọ́lì jaheli mi ní sàràbà jaheli mi.
Màláíkà sọ wípé tí ilẹ̀ bá ti mọ́ ní òwúrọ̀ la pé kó lọ ṣiṣẹ́ ìkéde.
Jimmy Rubi Dali Laila Kozi Zaraka jaheli mi ní santu.
Dahomi sọfabio.
Pé kò sì tún ṣe iṣẹ́ ìṣẹ́gun pẹ̀lú ẹ̀.
Nsama kọ́bí dálímì nìsa òkìjì nìsama fàdà.
Wọ́n ní tó bá ti ṣe gbogbo eléyìí, Ọlọ́run lòun máa fà ẹ́ lọ́wọ́ sókè jù báyìí lọ.
Nsa obìnrin lálá mi sọ́fà jáìlì mi ní santu. Já kálí láìla bí omi. Jìbí sí ní àfà òbí.
Àlàáfíà ni fún ọ.
Mo ti gbọ́, màá ṣe.
Ọba láàánú ni Ọlọ́run.
Mímọ́, mímọ́, mímọ́.
Ẹ yí padà, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ẹ gbọ́ Ọlọ́run Ẹlẹ́dùmarè gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe panṣágà, tẹ́ ń ṣe àgbèrè, tẹ́ ń mutí para, tẹ́ ń rìn di òru, ẹ gbọ́ Ọlọ́run Olódùmarè gbọ́. Ẹ̀yin ọmọ kéékèèké ìsìn yìí tẹ́ ti bà ilé ayé jẹ́, tó jẹ́ wípé ìwọ̀kuwọ̀ lẹ̀ ń wọ̀ kiri, ẹ gbọ́ Ọlọ́run gbọ́. Ìwọ àgàn má ronú mọ́. Ọlọ́run tó fún Hánà lọ́mọ, ó ṣetán láti fún ìwọ náà ní tirẹ̀. Gba Ọlọ́run Olódùmarè gbọ́.
Bó ló ń ṣe báyìí náà? Ọmọ olórí ìjọ, ọmọ olórí ìjọ, olórí burúkú, ayé ẹ̀ ti bàjẹ́ bóyá ìwọ oní kí n má lọ bá olórí burúkú, òun ló máa wáyé ń jẹ́ ṣọ́ọ̀bì, ṣọ́ọ̀ṣì yẹn ló ń lọ.
Ó ṣe tiẹ̀ ni ó ṣáà dárúkọ ẹ.
Rádaràda ní ìrà ọ̀nà lóṣì.
Ṣé mi ni olórí burúkú? Ṣé mi ni aláyé rádaràda?
Ìgbà yẹn wọn kọ́, ìgbà tí mo wá bu yẹn kọ́, kí ló ṣẹlẹ̀? Mo sọ náà ṣe fẹ́ náà mi ni. Kí ló ṣe? Kí ló ṣe wèrè? Ta ló mú wèrè wá? Bí mi lè jẹ́ kí n fún wèrè jọ. Ta ló mú wèrè wá? Kí ló ṣe lè? Kí ló ṣe lè? Ẹ ó ti jọjà o.
Bí sánmọ̀ ṣe funfun tó, dúdú díẹ̀ kò lè ṣàì má wà níbẹ̀ o. Á wà níbẹ̀ ni o. Ayé àgbélébù la wá, ìwà làgbélébù ẹlòmíì o. Ọmọ làgbélébù ẹlòmíì o. Aya làgbélébù ẹlòmíì o.
Ẹ ǹlẹ́ ń bí o, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́ bàbá àjọ o.
Ọkọ làgbélébù ẹlòmíì.
Ẹ jọ nítorí Ọlọ́wọ̀n ọba, ọmọ yìí ni mo wá fẹjọ́ ẹ̀sùn yín o. Ẹ wo bó ṣe ṣe ayé ọmọ mi tó fọ́mọ mi lórí. Ọmọ lórí burúkú, ọmọ àbí ìpàdé ọmọ yín tẹ bí tẹ́ ẹ kọ́. Ṣe é rí kó má bàa yẹ tèmi jẹ́ o, kó má bàa ìtẹ́yìn ò bá kọ èmi tí máa kọ́ ni mo dúró yìí. Ṣé ń gbọ́? Torí mo bá yín sánsìn yìí, gbogbo yín amójú ẹ kì í bọlẹ̀ bí ìgbà táyé ń ṣe yín, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ má bínú mà.
Ẹ wò, olórí burúkú ọmọ òṣì, ọmọ àbí ìpàbẹ́ tó náà mi lélẹ̀.
Tó bá jẹ́ kí inú bí mi, tó bá jẹ́ kí inú bí mi, tí n bá mú ẹ, àwọn gbà tí mi tí kún ẹ ní apá àbí kí n kún ẹ ní ẹsẹ̀ yẹn ló fi ní ẹnu tó fi wá sínú ìwà tó wá ń pariwo. Ṣó yà wèrè ni àbó lórí burúkú ni ẹni?
Orí ẹ burú, orí ẹ burú, ó ṣí èrè ni, ó rí mi ni.
Are you stupid?
Tó bá jẹ́ ojoojúmọ́ lòun àwọn òbí ẹ tí wọ́n jọ ẹ lójú tó ń kọ́ ẹ̀kọ́ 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 ẹ tó gbẹ̀kọ́, à ò lè bébí ṣe o. Èmi ti máa pa ẹ́ ni mo dúró yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, orí ẹ burú ni tájù ni.
Tá lẹ́yìn sáìsì yín wà tí n bá mú yín, máa ń nà yín bí ẹni pé kìkan ṣe yín bí ẹni.
Will you shut up?
Máa ń nà màmá yín.
Shut up! Eléyìí ò rí wèrè rí láwùjọ. Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ wo mà, ẹ má bínú ẹjọ́ nítorí Ọlọ́run. Èló lẹ ná ní hospital tẹ́ gbé lọ? A máa dá padà mà.
Ṣé òun tẹ́ fẹ́ sọ nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe ń rí èmi yìí rí olòṣì lẹ́rí mi? Tẹ́ ẹ̀ fi owó lọ̀ mí tó ṣe ọmọ mi báyìí, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ owó. Tí bá ṣe wèrè fún ọmọ yín, orí tí tẹ́ ìkú ìwọ́dún yẹn báyìí, ẹ gbé orí yín sókè lẹ́ẹ̀kan náà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọmọ yín tẹ kọ́kọ́kọ́kọ́ tí ò gbẹ̀kọ́ tẹ́ ẹ̀rọ ọmọ yín kọ́, ẹ̀yin tẹ́ bímọ àbí ìpàdé ẹ̀dẹ̀lẹ́ ẹ̀dájọ́ sílẹ̀, irú ìjọ yín tẹ́ dá sílẹ̀ yìí kò tiẹ̀ wá yé mi mọ́ nínú ìlú yìí. Kí ni dé gangan náà tọmọ yín ṣe wèrè káàkiri káàkiri? Ṣé ẹ̀ lẹ́nu tẹ́ fi lè bọ́ ọmọ yín sọ̀rọ̀ ni? Èmi ò tiẹ̀ ní kó gbọ́ sí yín lẹ́nu, ṣùgbọ́n ọmọ ti tèmi kó má pa ọmọ tèmi o. Ẹ kó ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ ṣọ́ ara yín, torí mi ò mọ bẹ́ẹ̀ ṣe ṣe lé ayé yín sí gan o. Ṣé bí bàbá àjọ lèyìn? Ẹbí ìyá àjọ lèyìn tẹ jókòó yìí? Kí ló ṣe jẹ́ ẹ̀tọ́ ọmọ yín yìí ná? Tó bá tún kọlu ọmọ mi, tó bá fi ọkọ ọmọ mi, òkú ẹ̀ lè máa gbé títì tọrọ lórí wèrè gan lèmi tí mo dúró yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mọ́mí ewa, I'm sure pé oògùn ló fi kó church wọn jọ bọ́yẹ wà yẹn.
Orísọ orísọ ògùn náà fi kó jọjọ tó tí wọ́n bá fi ògùn wèrè ń ṣe ẹ́.
Ẹ ti jẹ́ kí inú bí mi o, inú ti bí mi o, inú ti bí mi o, inú ti bí mi o.
Ṣọ́ọ̀gùn kan, ṣọ́ọ̀gùn kan tí n bá kí wákàbọ̀ ojú ẹ̀ méjèèjì fún ẹ, ó máa fọ́ dànù lẹ́ǹkan náà ni. Ó ṣí èrè ni. Ṣé kí ṣoògùn làwọn òbí ẹ̀ náà fi kó jọjọ? Kí ni wọ́n ń wá lábẹ́ yín torí pé wọ́n rí i pé ọmọ tí yín ẹ̀ kọ́ dáadáa? Ẹni tí ẹ bí ẹ.
Màmá, kí eléyìí tí bá gba ẹ ní etí méjì.
Máa fún ẹ wákà, máa fún ọmọ yìí wákà, máa kún ní ọ̀fun fún yín, máa kún ní ọ̀fun, máa kún ní ọ̀fun fún yín.
Màmá, ẹ máa lọ, màmá. Ẹ wo, ẹ dà kiri, ṣé bẹ́ẹ̀ kiri? Tí bá ẹ wo etí mi.
Kó sì kú ọmọdé mi.
Kò ní yẹ ọmọ àlè máa pẹ́ fún àbàbẹ́ ẹ̀ ni. Ó ṣe kò ní yẹ ìwà táwọn ni orí ẹ̀bùrú ni kò ní dáfẹ́ tó bímọ tí ò kọ. Ẹ̀yin olórí burúkú dèdè tẹ́kọ̀ọ́ láyé jọ tẹnu yín ọkọ ọmọ yín wọ́n ṣalákọ̀wé ìyà àwọn wèrè játijàti ẹ wò wọ́n àwọn olóògùn Ọlọ́run dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ tá bí ẹ̀dá tẹ̀lé mi. Òní wèrè àpò wèrè ló máa rí. Kẹ́kẹ́ má bọ́ ta, má bọ́ ta, ìṣó má bọ́ ta, kọ́ má bí ẹ̀dá má bọ́ ta.
Daddy, daddy, ẹ̀wọ̀ ẹjọ́ ẹ má bínú. Ẹni pé wọ́n yẹ kí n nà ni, ẹni tí jẹ́ kí n bínú. Ẹ pé tí bá dẹ̀ ti bínú, daddy.
Ìmọ́lẹ̀.
Yes, daddy.
Ah! Oh. Ìmọ́lẹ̀. Ṣorí ń sìn pé ọmọ ọ̀sán ni ẹ́ tó kó pọ́npọ́n bá yá ẹ́. Amúnibúni ẹran bí yẹ. Ó dùn mí pé ìyá ẹ ti kú. Èní ìnìbárí àǹfààní àti béèrè lọ́wọ́ ẹ̀ pé bó ló ti gbé ẹ wá torí definitely ọmọ àlè ni ẹ. It is finished.
I don't know, daddy. I'm born again.
It is finished. Ìwà tó wù lé ní ìwà ọmọ àlè ni. O ò lè jọmọ mi kí kò wùwà kó máa bí mi pé ṣe ni mo ṣoògùn láti kó èrò jọ sínú church. My own church.
Ti di born again, daddy. Ní ṣe bẹ́ẹ̀ mọ́.
You know what? I disown you. Láti èní lọ, ó bá mi gbénu lé ìmọ̀. And I give you 7 minutes. 7 minutes to pack your things and get out of my life. Girl, get out of my life.
Mo ti di born again, mi ò ní ṣerú ẹ̀ mọ́. Last, mommy, mommy, please, ẹ bẹ̀ daddy, mommy. Daddy, mommy, daddy, mommy, daddy.
Bíbí mi ò rán níṣẹ́, ẹ̀dọ̀ fùfù mi ò bẹ́ẹ̀ lọ́wẹ́ o. Má báyé mi jẹ́, má ṣayé mi bí ó ṣeun nínú.
Daddy, mo mọ̀ pé inú ti bí yín. Ìmọ́lẹ̀ tó sún yín kan ògiri ló jẹ́ kẹ́ react bẹ́ẹ̀ yẹn níta. Tẹ́tí ẹ fi lè pè ní ọmọ àlè. Ah! Inú yẹn ti bí yín jù. Mo fi Ọlọ́run bá tèmi àti yín jọ ń sìn. Mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ dáríjì. Ẹ jọ̀ọ́. Nígbà tẹ́ ní pé kó máa lọ ń sìn, bó lẹ fẹ́ kó lọ?
Anywhere, anywhere tó bá wù ní kó máa lọ. I mean, I personally have had enough. I've had enough of her. Let her go anywhere. I don't care. I used to care, but I don't care again. Ah, ṣé orúkọ tó fún wa ò tí tó ni? Bad name.
Daddy, I'm sorry, please. Mommy, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ daddy.
I'm sorry. You're sorry. You're always sorry. Sorry, sorry, sorry every day. Look, it is over between you and I.
Mommy, please beg daddy for me.
You know what? I will never forgive you.
Mo promise pé mo máa change. Mo promise pé mo máa change. Mommy, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ daddy, kò síbi tí mo fẹ́ lọ.
Tí o bá dẹ̀ kúrò nínú ilé yìí, àlejò méjì àbọ̀ lọ́lẹ̀. And I mean that.
Inú bíbí mi ò rán níṣẹ́, ẹ̀dọ̀ fùfù mi ò bẹ́ẹ̀ lọ́wẹ́
Leave me!
Daddy sọ pé wọ́n ti kọ̀ mí lọ́wọ́.
o.
Wọ́n ní pé wọ́n ti disown mi. Wọ́n láwọn ò fẹ́ rí mi mọ́ láyéláyé àwọn. Kò dé síbi kankan tí mo lè lọ, kò sí èèyàn kankan tó fẹ́ gbà mí bí kò ṣe wọn.
Ah. Ìmọ́lẹ̀ ara nǹkan tí mo máa ń sọ nìyẹn o. Eh? Because gbálẹ̀ nígbà lọ́la, ara ló máa ń fàbọ̀ sí mẹ́rin. Eh? Nígbà tó ti fẹ́ pin bàbá oníbàbá lẹ́mìí, ìgbà wo ni wọ́n ò ní sọ pé ó yá kẹ́rù ẹ̀ kó máa lọ?
Ìmọ̀ mọ̀, àwọn èèyàn yẹn ló máa múnú bí mi, àwọn náà máa jẹ́ kí n ṣìwà wù.
Táwọn èèyàn bá ń dánú bí ẹ, ó ṣe máa take it easy. Eh?
Ó máa ń take it easy.
Anyway, it's okay, darling. Eh? It's okay. You just have to take it easy. Nǹkan tí mo máa try láti ṣe ni pé mi ò fẹ́ pé daddy lónìí. Ó ti yẹ, màá wò bóyá kí n pè wọ́n lọ́la bí bóyá bí ọ̀túnla so that inú wọn máa ti wálẹ̀ dáadáa.
Daddy sọ pé ọmọ àlè ni mí.
O kì í ṣe ọmọ àlè, inú tó bí wọn ni ṣùgbọ́n. Tíjà bá ti dé, orin máa ń dòwe ni. Eh?
Just take it easy, please. Don't worry, I will talk to your daddy. Eh? Mo dẹ̀ nígbàgbọ́ pé wọ́n máa gbọ́.
I don't want to see me.
It's okay. Ìgbà tí wọn náà bá ń dájọ́ gbọ́n lẹ́ ò ní mọ̀.
Àwọn níbi kan tó ti lọ sí lọ ṣe kí láti pè mí.
Take it easy, okay? Jẹ́ ká máa lọ nínú bedroom ṣùgbọ́n. Jẹ́ ká lọ bedroom kó wá lọ ṣáwà kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ sùn náà. It's okay.
Yeah, Ṣọlá. Ẹ báwo ni? Ah, kí ló wá ṣe?
Kí n fún àti kìkìrì mọ́ mi. Ṣé orí pò lọ́rọ̀ gbọ́? Ṣé orí pò lọ́rọ̀ gbọ́? Ẹni tó sọ fún mi pé wà ní hòtẹ́ẹ̀lì, orí pò wọ́n parọ́ rárá. Ẹ́ ó lọ́rọ̀ gbọ́ òdẹ̀ lójútì. Tó bá pẹ́ lójútì ní sọ́yẹ̀ kí tún kọ́ ẹ lọ́tẹ̀ẹ̀l. Ẹlẹ́ẹ̀kejì màlẹ́lẹ́ yìí. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ nìkan lẹ́ni pẹ̀lú pupa, ìwọ nìkan lọ́la pẹ̀lú dúdú, tó fẹ́ parẹ́ ẹni. Ìwọ jíjí alágbàjọ, tó pọ̀ ọ̀rọ̀ ayé ò bá tẹ̀ tó bá yí ẹ, pé Ọlọ́run sí náà. Kó pé Ọlọ́run sí, kó má pa èmi sínú ilé, kó má kó àìsàn wá bá mi nínú ilé, kó jẹ́ kó rí ẹ ó pé o, kó má pa mí o, kí ló dé?
Why tó fi ń pariwo báyìí?
Ee, ẹ gbà mí o.
Ìgbà tó ń sọ fún ẹ pé obìnrin ni mo gbé wá síbí báyìí. Ìgbà tó wá rí mi, ṣó wá rí obìnrin lẹ́gbẹ̀ẹ́ mi?
Ọlọ́mọ ìkẹyàn ṣọ̀kan fẹ́, mo ti ṣe lẹ́yìn, mo ti ṣì fẹ́.
Má gbàgbé pé Bíbélì ni pé ká wádìí ohun gbogbo dájúdájú, ká sì di ètò ń ṣe òtítọ́ rẹ̀ mú.
Pé ẹ kí wọ́n ní òótọ́ ọbẹ̀.
Why tó fi ń pariwo mọ́ mi níta báyìí?
Prayer ló wá ṣe mí báyìí nínú hòtẹ́ẹ̀lì àbí? Prayer ni wọ́n wá ṣe. Àgbàyà oní àgbàyà olè. Olè olójú kọ́.
Baby, ṣé bíbá la ṣì máa sùn lálẹ́ torí mo ti drop key fún wọn o.
Díọlá, ẹ gbà mí. Sọ ìwọ ló wá ṣe prayer pẹ̀lú? Ìwọ ló wá ṣe prayer pẹ̀lú ọkọ mi nínú hòtẹ́ẹ̀lì? Pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì yìí wá. Èyí tó ṣe yìí ló máa fi ṣàṣemọ́. Alàgbà gbọ́.
Ah, ẹ má jẹ́ kálàgbà gbọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kálàgbà gbọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kálàgbà gbọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin méjì, alàgbà gbọ́ sí eléyìí. Ṣé torí kìíní àyà yìí ni? Ṣé bí tèmi lélẹ́yìí? Tí ọba tó ẹ̀ wá ní pé kí lọ pọ̀npù ẹ̀ sí. Ẹ́ wọ́n ní kí ló bẹ́ pọ̀npù ẹ̀. Sórí ìwọ, máa gbọ́jọ́ rí màá bo.
Ẹ jọ̀ọ́ àǹtí Lọlá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kólùṣọ́ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ àǹtí Lọlá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kólùṣọ́ gbọ́, ẹ jọ̀ọ́ àǹtí Lọlá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kólùṣọ́ gbọ́, ẹ jọ̀ọ́.
Àyàfi kó má dé ilé ni o. Àyàfi kó má dé ilé lẹ́ni. Ṣé torí nǹkan tó wà láyé ẹ̀ ló ṣe ń tẹ̀lé káàkiri? Torí nǹkan tó wà láyé ẹ̀, ṣé tẹ̀lé òtó? Olùṣọ́ àgbọ́. Á ò ní láti bẹ̀ mí. Olùṣọ́ àgbọ́.
Má bébì,
Olóyìn burúkú olòṣì. Olóko olóko.
ta ló ní kó jáde?
Mi ṣe ní jáde, mi ṣe.
Ọ̀rẹ́ jọ sọ fún mi, báwo ni wọ́n ṣe mọ̀?
Báwo ni wọn náà ṣe máa bọ́dà dín pé báwo ni mo ṣe mọ̀ 5 and 6 lèmi pẹ̀lú ẹ̀ náà. Mi ṣe ní mọ nǹkan kan pa. You know, nǹkan tèmi kan fẹ́ mọ̀ ni pé ṣé ìmọ́lẹ̀ tí ń gbé pẹ̀lú ẹ̀ ń sìn?
Ọ̀rẹ́, òótọ́ ló ti ń gbọ́dọ̀ mi ń sìn. Àbí ibo ni ìwọ náà expect kí n lè sìn? Nígbà tí wọn àti dáàdì ẹ̀ ní issue, ọ̀dọ̀ mi náà ló máa wà náà nígbà tó jẹ́ pé mi náà ní àfẹ́sọ́nà tó ní. But mo ti ń bá dáàdì ẹ̀ sọ̀rọ̀ náà, mo dẹ̀ believe pé mo máa yanjú ẹ̀, but for the meantime, ó sì máa wà lọ́dọ̀ mi náà. Mo mọ̀ pé Ṣadé ló máa sọ fún ẹ o.
Kò sí wàhálà, ọmọ nǹkan tó kàn tiẹ̀ ń bá fò mí ni wípé ọmọ pé nígbà tẹ́jọ́ ń ṣiṣẹ́ lásán, bó ṣe máa ń complain ni máa ń feel ẹ̀, not to talk of pé ẹ̀túnjọ máa gbé pọ̀ nínú ilé ńsìn tí wọ́n dẹ̀ tún lábúrò obìnrin nínú ilé. That's just my concern, kò ń ṣe pé bóyá any other thing.
Ọ̀rẹ́, kò ń ṣe pé bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ mọ́lẹ̀ lè tó bẹ́ẹ̀, wọn àtàbúrò mi lè jọ gbé náà. Okay, fine. Tí a bá fẹ́ máa sá fún gbogbo orúkọ bẹ́ẹ̀ ń sìn, ọjọ́ òlè yẹn fẹ́ ṣe yẹn dà. Ó máa ní láti gbé pẹ̀lú èèyàn náà. Kò yẹ tó bá ṣàyẹ̀ èmi àti ẹ̀ ṣáà ṣe máa fẹ́ra sílé. Bákan ṣáà ló ṣe máa bá mi gbé tèmi àti ẹ̀ bá fẹ́ra. Ẹ ọ̀rẹ́.
Kò sí wàhálà, like I said, mi ní nǹkan kan against ẹ.
Ọ̀rẹ́, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Lest I forget, mi máa fẹ́ kí èmi pẹ̀lú ẹ ríra. Yeah, lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ yìí náà.
Ṣé kò ṣáà sí wa láṣà?
Mo kàn fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀. Probably lójú ẹ̀ pàápàá.
Ìyẹn lórí ìwà bínú ẹ̀yìn náà.
Lórí bó ṣe máa. Yes. Probably tí wọ́n pẹ̀lú ẹ̀ tẹ́ bá lè jọ wá bá mi lọ́fíìsì. Ó máa fine.
Ok, wo ọ̀rẹ́, ìtàn sọ tó jẹ́ ká gba nǹkan tá a fẹ́ mu.
Ó máa fine. Sáré jẹ́ kí n lọ sáré rẹ́ni tó ń dúró dè mí nínú mọ́tò yẹn. Máa padà wá ní.
Wà á padà wá.
Yeah, máa padà.
Ok, ìwọ ni màá máa dúró dè dẹ̀ ni.
Kò sí wàhálà.
All right, all right.
Baby,
Yes, darling.
mo rí ìran kan sí ẹ ní àárọ̀ nígbà tí mo ń gbàdúrà.
Really?
Yes.
Irú ọ̀ràn wo?
Nothing really much. But bí mo ṣe ń gbàdúrà láàárọ̀ yìí, ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún ẹ pé meeting tán pè ní ọ́fíìsì yín lọ́la yẹn pé kó má attend ẹ̀.
Darling.
Yes, baby.
Báwo mọ̀ pé meeting yìí kókó ni mo jẹ́ ń bẹ̀ o. Ẹ̀ẹ̀kan lóṣù dẹ̀ la máa ń ṣe. Kí n má lọ rárá.
Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún ẹ pé kó o bá lè borí ogun tí wọ́n ti plan sílẹ̀ fún ẹ, kó o má attend meeting yẹn o.
Yeah.
Yes.
Okay, darling, I've had you.
Tó ṣe sọ yẹn bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Mo ní lọ lọ́la. Are you okay?
I don't trust you when it comes to your work, your job. O fẹ́ràn iṣẹ́ ju anything lọ. Promise me you won't attend that meeting, for God's sake.
Darling, I cross my heart.
You won't.
I won't. That's my baby.
Àgbélébùú kò sẹ́ni tó wà láyé tí kò ní gbé àgbélébùú. Ó kàn yàtọ̀ síra wọn.
How are you, Joke? How you doing? But Tókẹ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ? Face ẹ ò smile rárá at all. What's wrong? And same thing tí mo notice ní nígbà tí mo bá ẹ sọ̀rọ̀ kí n tó máa bọ̀ lọ́fíìsì. You're not sounding good. What's the problem?
Sir, ẹ tí gbọ́ ni sir.
Pé kí ni yẹn?
Mọ́tò tí ẹ máa ń tẹ̀lé lọ fún board meeting ni ó l'accident lánàá.
Okay.
In fact, wọ́n ní gbogbo àwọn tó wà nínú ẹ̀ pátápátá ló kú.
My God. Same bus tí mo máa ń tẹ̀lé lọ fún board meeting.
Bẹ́ẹ̀ni sir.
Are you serious?
I'm very sure, sir. Because mo ti rò pé ìgbọ́n tẹ̀lé wọn lọ ni. Àfi bẹ́ẹ̀ ṣe pè mí láàárọ̀ yìí pé kí n má pè dé ọ́fíìsì ni mo tó mọ̀ pé ẹ lọ sir.
Yeah. Ọlọ́run ò jẹ́ kí n sí níbẹ̀ o, Ọlọ́run ò jẹ́ o. Ah. Kò mọ́ mo máa jáde lánàá ni. Gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ ló ti kú. Ọlọ́run, Ọlọ́run. Ń bọ̀.
Aunty Ṣadé, ṣé wàá okay?
Ṣé orúkọ mi mo gbọ́ yẹn? Láyé láyé yín, láyé yín ni mo sọ. Mo ò fọ gbórúkọ mi lẹ́nu yín mọ́. Ṣọ́mọ gidi lẹ́yìn? Ọmọ tóbi lé kúrò lé. Ẹ wo oògùn tẹ́ ṣe fẹ́ gbọ́n mi kò lè mú èmi o. Tí bá tún gbórúkọ mi lẹ́nu yín nílé yìí. Ẹ̀yin àǹtí òṣì lè burúkú.
Ọpẹ́lọpẹ́ Adéníyì tó jókòó yìí, òun ló jẹ́ ká mọ̀ pé ìmọ́lẹ̀ fúnra rẹ̀ ó máa ń bínú sí ara ẹ̀. Tá máa bínú sí ara ẹ̀ ní o, kì í ṣe pé ó ń bínú sẹ́lòmíì, ó máa bínú sí ara tiẹ̀ gangan. What sort of a thing is that? What kind of a thing is that?
Ẹ sà, kí ni ẹ ti ṣe lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ láti ìgbà tẹ́ ti ń observe àwọn nǹkan yẹn?
Ah, of course. Ah, stepmother ló jókòó yìí fúnra ra stepmother gan ló máa sọ pé ló máa yan àwẹ̀, ó máa yan pé ká gbàdúrà, a lè ṣe vigil, a ṣe vigil, a lè fúnra wa láwẹ̀ ọlọ́jọ́ 7, kò sí gbogbo ẹ̀ẹ́dẹ́gbẹ́ la máa ń ṣe.
Àmọ́ túmọ̀ sí wípé sà, ẹ tí ìfìgbà kankan gbé lọ sí hospital rí?
No, no, not at all. Even tó bá ní malaria lásán, tá bá ti ṣàdúrà sómi, tó bá ti gbé mu, ara ọmọ mi yá nìyẹn.
Ẹ sà, ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn sà. Torí pé Ọlọ́run tó dá wa gan, ó jẹ́ kó yé wa pé òun dá ewé àti egbò fún lílò àwa ọmọ ẹ̀dá fún ìwòsàn ni. Bọ̀ṣẹ́ rí sà, ká nípa ẹ ti gbé lọ sí ilé ìwòsàn ní ìgbà kan rí, ó ṣeé ṣe kán ti jẹ́ kẹ́ mọ̀ pé ìmọ́lẹ̀ ní chronic anger.
Chronic anger.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Torí pé tí èèyàn bá ní chronic anger, ó máa ń jẹ́ kéèyàn wà mentally disorder. Tẹ́ bá watch ẹ̀ dáadáa, ẹ máa rí i pé ó máa máa wo àwọn ìwà kan, especially tó bá ní anybody tó ń bínú sí at one particular point in time. Bíi kó ṣe ẹni yẹn báṣubàṣu, tó o bá wá rẹ́nì kankan ṣe nǹkan kan fún òun gangan fúnra rẹ̀, ó máa ṣe rẹ̀ ní jàǹbá ni. Òun ni mo fi sọ fún yín pé chronic anger yẹn, òun ló máa ń jẹ́ kó dàbí oní mental disorder. But painful aspect about it, sir, tó bá ti wá dípa rẹ̀ balẹ̀, ó lè máa bi yín pé ẹ kí ló ṣẹlẹ̀, ṣé òun ṣe nǹkan kan? That's to tell you the gravity of that thing, sir. Káwá ní pé bóyá ẹ ti gbé lọ sí ilé ìwòsàn kan rí ni, ó ṣeé ṣe kan ti sọ fún yín. And beautiful thing ni pé it's a curable disease. Ọpẹ́lọpẹ́ ọpẹ́.
Daddy.
Yes.
Tí ọ̀rẹ́ mi ṣe ṣàlàyé gbogbo nǹkan yẹn fún mi nìyẹn lẹ́yìn ìgbà tí ó ti treat ẹ̀ tán, torí Ọlọ́run ló yẹ wá tí mo ṣe sọ fún yín lórí fóònù.
Mo sọ bẹ́ẹ̀.
Nígbà tó wá ń ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún mi, ó fẹ́ kọjá òye mi bákan bákan. Wọ́n á ní láti bẹ̀ pé kó jọ torí Ọlọ́run. Ó máa ní láti tẹ̀lé mi dé ọ̀dọ̀ àwọn parent ẹ̀ láti lè bá mi explain better. Kó lè understand. In fact, ó jẹ́ kí n mọ̀ pé ká tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó ní olólùfẹ́, which is èmi tó ń wà pẹ̀lú ẹni. Ká ní kì í ṣe pé ó ní olólùfẹ́ ẹni tó love me, tó jẹ́ pé tó bá rí ara ilé wà lẹ́lẹ́ ẹ̀ tó ní nǹkan yẹn máa ti worst jù báyẹn lọ.
Daddy, tí ẹ bá ṣàkíyèsí dáadáa, gbogbo ìgbà tọmọkùnrin bá ti wà pẹ̀lú ẹ̀, ara ẹ̀ máa ń balẹ̀, ó máa ń tutù, àmọ́ tó bá ti lọ, máa bẹ̀rẹ̀ lọ́kì.
A tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni, that's true.
But sir, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run torí pé àtìgbà tó ti bẹ̀rẹ̀ medication pẹ̀lú èmi ni mo ti ń rí àpẹẹrẹ. Mo dẹ̀ mú dá yín lójú pé láìpẹ́ láì jìnnà everything máa wà adjusted.
Ọlọ́run jẹ́ ká rí yàtọ̀ because Ọlọ́run má jẹ́ ká rí situation tí a fi máa need the psychiatrist.
Ah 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 ah, kò tó yẹn sà, no, kò tó yẹn sà. Mo promise yín láìpẹ́ láì jìnnà ẹ máa rí yàtọ̀.
Because bí gbogbo nǹkan tẹ́ explain fẹ́ fún wa sí lójú tèmi dàbí gbà tí wọ́n ní mental disorder.
Bẹ́ẹ̀ni sà.
Mommy, Daddy, I'm sorry for everything, sir. I never meant to hurt you. I'm sorry, sir. I love you so much.
We love you too. We love you. We love you more than you can ever imagine.
Kò sẹ́ni tó wà láyé tí kò ní gbé àgbélébùú o. Kò sẹ́ni tó wà láyé tí kò ní gbé àgbélébùú o. Àmọ́ orí ó jẹ́ àgbè tiwa débi tó lápẹ̀rẹ̀. Orí ó jẹ́ ká gbé tiwa débùté ògo. Kò lọ títí láyé yìí o. Kò sóhun tó lọ títí láyé.